Àwọn fìjìláńtẹ́ ti yìnbọn pa òṣìṣẹ́ ilé oúnjẹ kan ní ìpínlẹ̀ Abia nítorí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn fóònù. Àwọn fìjìláńtẹ́ tẹ́nìkankan ò tí ì mọ̀ báyìí ní ìpínlẹ̀ Abia wọ́n ti ṣekú pa ọmọdékùnrin kan, ọmọ ọdún 37, tí ó ń ṣiṣẹ́ ní ilé ìtajà oúnjẹ kan, Izuku Mbakwe, ní Umuahia tí í ṣe olú ìlú fún ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe ṣàlàyé, wọ́n ní arákùnrin ọ̀hún ní àwọn fìjìláńtẹ́ ọ̀hún yìnbọn mọ́ ní itan ní ojúkorojú lásìkò ìgbà tí ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ nínú iléeṣẹ́ náà fi ẹ̀sùn kàn pé ó jí ẹ̀rọ handset Nokia òun, eléyìí tí ó jẹ́ Nokia kékeré tó jẹ́ ti ìléwọ́. Lẹ́yìn náà ni ẹni tó ní wọ́n jí Nokia òun yìí pé àwọn fìjìláńtẹ́ ọ̀hún wá láti wá mú ọmọkùnrin ọ̀hún lọ sọ́dọ̀ wọn. Ní kété tí àwọn fìjìláńtẹ́ ọ̀hún dé ni wọ́n na arákùnrin ọ̀hún nílùú bàrà tí wọ́n sì fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Lẹ́yìn náà ni ọ̀kan nínú wọn ló yìnbọn mọ́ nítan lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe léè tán ni wọ́n gbìyànjú.